Assalamu alaikum, ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà. Táyé bá ń yẹ ẹ́ ò rọra, tọmọ rẹ bá dára ò rọra, táyé bá mọ̀ ẹ́ ò rọra, tó o bá sì ń lù ú tó bá ń dún ò rọra, nítorí pé bẹ́ẹ̀ni ṣe rí ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ni ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. Kíni kan ń gbé mi lọ́kàn rẹpẹtẹ? Kíni kan ń gbé mi lọ́kàn bámúbámú? Kí ló ń gbé ẹ lọ́kàn bámúbámú o? Ọ̀rọ̀ Portable ló ń gbé mi lọ́kàn rẹpẹtẹ. Ọ̀rọ̀ Portable Zazuzin ló ń gbé mi lọ́kàn rẹpẹtẹ, ló ń gbé mi lékè bámúbámú, ló ń gbé mi lọ́kàn rẹpẹtẹ. Ọ̀rọ̀ Portable, ọ̀rọ̀ Portable, ọ̀rọ̀ Portable, òkìkí ọlá zẹ́ńzẹ́ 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 zẹ́ńzẹ́. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà. Gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀n bá tún ṣe wà lẹ́ni, ẹ má bínú pé orin la kọ́kọ́ bá wọlé. Ọ̀rọ̀ náà dùn mí lọ́kàn gangan gan ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la lè mọ̀ rí bẹ́ẹ̀. Ọmọ yìí rọra, ọmọ yìí rọra, ọmọ yìí rọra. Ṣé kò ságbàlagbà ńlé yín ni? Ọmọ yìí rọra. Yes, like seriously, mo fẹ́ believe nǹkan tí ìyá mi kan sọ lórí àléfà yìí, that is Olúnlọ́yọ̀, Kẹ́mi Olúnlọ́yọ̀, pé kíní tẹ̀ mọ́ mu ó ń kó sí yín lọ́pọlọ, ó ń kó sí yín lọ́pọlọ. Ìjà lẹ́ni, ìjà lọ́la, ìjà lẹ́ni, ìjà lọ́la. Portable, ṣé wọ́n nìkan ló kọ́kọ́ ṣe celebrity ni? Like seriously, ẹ bá mi pass video yìí sí, because tó bá ní àwọn tó ń bá sọ̀rọ̀, àwa kan tá a fẹ́ kó fail, àwa kan tá a ń gbádùn orin rẹ̀, tá a fẹ́ kó mọ̀ continue lọ, àwa kan tá a fẹ́ kó ṣubú. Like seriously, anytime tí mo bá rí i pé Portable ó kàn fall into all this trash, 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 ìjà lẹ́ni, ìjà lọ́la, kíní yẹn mọ́ ń dùn mí. Like seriously, money miss road. Like seriously, like money miss road. Like ó yẹ kí Portable sì lè ní àgbàlagbà ńlẹ̀, àgbàlagbà tó jẹ́ pé wọ́n lè pé kó gbọ́ràn. Ṣé àbá ẹ̀ sì ní? Ó yẹ kí Portable lè níbẹ̀rù pé Ọlọ́run sì wà lókè. Yes, like wọ́n ní o mọ́ ń bínú, o mọ́ ń bínú, o mọ́ ń bínú. Àwọn tó kọ́kọ́ bínú jù ẹ lọ, bó ni wọ́n dà sí? Tí èèyàn bá ti lè bínú láyè, gbogbo èèyàn tó ń gbọ́ mi, tẹ́ bá ti lè bínú jù, nǹkan tó fi ọjọ́ àárọ̀ rẹ ṣe, wàláì, one second ni wàá bàjẹ́. One second. Èèyàn tó bá ti lè ń bínú jù, obìnrin yẹn pẹ́ lọ́wọ́ rẹ̀. Èèyàn tó bá ti lè ń bínú jù, that is ìyàwó ni mo sọ, èèyàn tó bá ti ń bínú jù, like ó mọ ṣàánú àwọn èèyàn, ó máa dàbí ẹni pé àwọn ò ṣàánú wọn ni. Ọmọ tó bá ti lè ń bínú jù lẹ́dàá àwọn èèyàn, ó ṣe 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 ṣe, wọn ò ní credit ẹ̀. Ó ṣe ṣe ṣe, ò ní credit ẹ̀, because ó ti fi bínú, ó ti fi sọ̀rọ̀ chákàchàká, ó ti fi wà yamayama sí àwọn tó yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn sí àwọn tó ń ṣàánú ẹ̀. Ó ti fi bínú kékeré, ó ti dojú rẹ̀ bolẹ̀. Yes, mo mean ẹ̀. Èèyàn tó bá ti ń bínú jù, tó bá fi gbogbo gbésí ayé rẹ̀ kọ́ ọ lé, second ló máa fi wó. Kò í ṣe lẹ́nìkan o, mo kàn fi lè ṣe example everything. Like seriously, ṣé ìwọ nìkan ló kọ́kọ́ ṣe celebrity? Portable, ìwọ nìkan ló kọ́kọ́ ṣe celebrity tó wàá mọ̀ fi jà rìnrìn? Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, like ọ̀rọ̀ púpọ̀ ni, ọ̀rọ̀ Portable púpọ̀. Ẹ̀ ń para mi, ń para mi, ń para mi for what? Ọmọ yìí mọ̀ parẹ́, ọmọ yìí mọ̀ parẹ́, ọmọ, yeah, sorry, ọmọ yìí mọ̀ pa wá, mọ̀ pa wá, dákun jọ. Ọjọ́ kan wọ́n pé ọmọ yìí get out, parẹ́. Njọ́ tó máa sọ pé kó get out lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, ó ti parí fún ẹ nìyẹn. Like èmi wá sọ̀rọ̀ yìí lé ní Portable nítorí pé kí ni kó mọ̀ bá wá di bẹ́ẹ̀ fún ẹ. Ayé ń fẹ́ràn rẹ nísìn, tó bá wá ti di pé ayé ò wá ní fẹ́ràn rẹ mọ́, mọ́ ṣe é. Ìwà tó ṣe táyé ò fi ní fẹ́ràn rẹ mọ́, mọ́ ṣe é. Like ó ti ń kànlẹ̀kùn ẹ̀, ó ti ń kànlẹ̀kùn ẹ̀. Like àwọn Davido, àwọn Wizkid, àwọn Kiss Daniel, àwọn gbogbo Fireboy, àwọn ọmọ ẹ̀ kíní kan ọmọ alẹ́, gbogbo àwọn yòókù yín ẹ̀ tó yẹ. Like I didn't find them wanting like this. Wọn ò ṣe báyìí. Like seriously, kí wọ́n pè wọ́ Portable bí tó ti máa ń gbọ́, wọn ò ṣe gànàgànà báyìí, wọn ò ṣe gànàgànà báyìí. Gànàgànà tó ń ṣe yìí, wàláì, ó máa dàbí ẹni pé wàá kàn lọ bá rẹ ibi tó yẹ kó bá rẹ ni. Èmi as a mother ni mò ń sọ̀rọ̀ yìí o, as a mother àti nǹkan tí mo rí. Like mo ti ń wọ opportunity láti pass video sí ẹ.
Máa para mi, máa para mi. Àwọn àgbàlagbà wa ń bẹ̀ ẹ́ torí Ọlọ́run, mọ́ parẹ́, mọ́ parẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sọ pé wọ́n máa pààyàn. Mo rò pé wọ́n ti correct ẹ̀ yẹn. Wọ́n á ní wọ́n máa parẹ́, wọ́n parẹ́. Wọ́n wá ń bẹ̀ ẹ́, àmọ́ parẹ́ ẹ̀. Àwọn tó fi lẹ̀ ńlẹ̀ ńkọ́? Àwọn tó fi lẹ̀ ńlẹ̀ ńkọ́? Tó bá yá nísìnyí, wọ́n á ní kó parẹ́, kó get out, because the way you are doing, somebody, èèyàn tó tún máa gbá ski ju ẹ lọ, Ọlọ́run máa tó gbé dìde. Kí lẹ̀ ń bá ká? So nísìnyí, tèmi, ìdí tó fa ọ̀rọ̀ yìí ni pé wọ́n ní Portable ní kí wọ́n na ọkùnrin, wọ́n organize àwọn boys pé kí wọ́n na arákùnrin kan, wọ́n wá ná. Àwọn ọlọ́pàá Ogun State wọ́n ní kí Portable kó report or else ó máa bá rẹ̀ ní jail. So lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, ìròyìn ti gbé pé Portable ó ti lọ report ara rẹ̀ sí police Ogun State. Ó ti lọ report ara rẹ̀ sí. Kí lẹ̀ ń bá ká? Ó organize, ó mọ̀ pé that is offence, that is offence. Ẹ sọ pé Nàìjíríà ò nílò, wàá rí i pé tó bá di àsìkò kan, Nàìjíríà ò nílò. Nàìjíríà ò nílò sí àwọn kan ní wàláì. Portable, wàá rí i pé Nàìjíríà nílò ní bó ṣe ń bá a lọ yìí. Wàá rí i pé Nàìjíríà ó nílò bó ṣe ń bá a lọ yìí. Like garangara ti pọ̀ jù, garangara ó ti pọ̀ jù. You need to mellow down. You need to ṣe kí ni? You need to mellow down. Me, I come in peace, torí pé kí ni? Mo fẹ́ràn ẹ gidi gan, mo dẹ̀ fẹ́ kó làlùyọ bẹ́ẹ̀. Bó ṣe ń lọ yìí, Portable, slow down. Kí ni mo sọ? Slow down. Tó bá jẹ́ pé kí ni tẹ̀ mú yẹn, tẹ̀ mú yẹn, tẹ̀ mú yẹn ni ló ń tì ọ́ gọ̀ọ́gọ̀, ló ń tì ẹ́ gọ̀ǹgọ̀, ó ń tì mí gọ̀ọ́gọ̀. Jáwọ́, jáwọ́. Mo ti ní gbogbo àwọn tó mú machinery ní yín, machinery. Àwọn tó bá ní ọpọlọ, àwọn ni wọ́n máa ń lò ó tí wọ́n fi ń success, succeed. Tó bá dẹ̀ ti wá succeed, tí wọ́n ti wá succeed yẹn, wọ́n ó jáwọ́ ń bẹ̀, wọ́n ó jáwọ́ ń bẹ̀, kò ní tì wọ́n gọ̀ọ́gọ̀. I come in peace o, I come in peace. Èmi bí mo ṣe sọ̀rọ̀ yìí, wò mí like elderly sister, wò mí like maybe perhaps, yes, mi ní sọ pé like your mother, wò mí like a sister tó nífẹ̀ẹ́ Portable, tí ò fẹ́ kó fail. Like bó ṣe ń ṣe yìí, ó ń dùn wá. Òkìkíọlá, wàláì, ó ń dùn wá. Bó ṣe ń ṣe yẹn, ó ń dùn wá, ó ń dùn àwa tá a fẹ́ràn ẹ, ó ń dùn wá wàláì. Like I'm speaking the voice of many, ó ń dùn wá. Slow down, slow down, slow down. Ọlọ́run fẹ́ràn èèyàn tó ń bínú. Níbo ló ti gbọ́ pé Ọlọ́run fẹ́ràn àwọn èèyàn tó ń bínú? Ọlọ́run fẹ́ràn àwọn èèyàn tó ń bínú because ẹni tó ń bínú, ó lè wọlé, ó lè wọlé tí wọ́n ti kọ́ láti 100 years ago, ó lè wó. Ọlọ́run nífẹ̀ẹ́ sí èèyàn tó ń bínú. Ìyẹn Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Ọ̀rọ̀ kékeré ni mo sọ o. I come in peace. Èyí tó wúlò nú ọ̀rọ̀ mi, mo fẹ́ kó mú lò, mo fẹ́ kó mú lò. Àwọn fans ẹ, wọ́n ń bínú sí wà rẹ. I come in peace. Bye for now.